Gbajúgbajà òṣèrébìnrin tíátà nni tó jẹ́ ọmọ Ìgbò ṣùgbọ́n tó jẹ́ gbajúmọ̀ òṣèré tíátà Yorùbá, nítorí pé ó gbé ìlú Èkó dáadáa, ó sì ti gbé èdè Yorùbá, ìyẹn Nkechi Blessing, ó mà ti dá awuyewuye ńlá sílẹ̀. Ó ti sọ̀rọ̀ lórí nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbo àwọn òṣèré tíátà ilẹ̀ Yorùbá, tí Nkechi Blessing tó sì ti tú àṣírí bí àwọn òṣèré bí wọ́n ṣe máa ń pàràwọ̀ ara wọn, tó máa ń pa ògo ara wọn mọ́lẹ̀, tó máa ń jowó ara wọn, tó máa ń gbógun ti ara wọn, tó sì ṣe ìkìlọ̀ fún àwọn tó ń gbìyànjú ẹ̀ láti tún paná ògo tiẹ̀ náà báyìí ìpè kí wọ́n lọ ṣọ́ra ọ̀, nítorí pé yíyọ ẹ kò kì í ṣe tójò, àti pé òun ti dákẹ́ tó gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́ rádaràda tó fi ń rìn òun lára, òun ò ní gbà á mọ́. Ó tó gẹ́ bí àṣà àwọn kan ní ìpínlẹ̀ Kwara. Ṣá o, ẹ rántí wípé ní ìdí iṣẹ́ tíátà lọ́dún díẹ̀ sẹ́yìn, Nkechi Blessing ó ní ìjà pẹ̀lú àwọn adarí ẹgbẹ́ òṣèré tí wọ́n ń pera wọn ní TAMPAN, èyí tó tiẹ̀ jẹ́ kí wọ́n fẹ́ fòfin dè pàápàá lásìkò wàhálà rògbòdìyàn ọ̀rọ̀ gbajúgbajà adẹ́rìn-pòṣónú tó wà lọ́gbà ẹ̀wọ̀n fún ẹ̀sùn ìfipábánilòpọ̀ ní ìyẹn alàgbà Lanre James Omiyinka tí ó gbayé mọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà, kó tó wá di pé Nkechi Blessing ó lọ tọrọ àforíjì ní ọwọ́ àwọn adarí ẹgbẹ́ òṣèré TAMPAN. Kódà orí ìtàgé níta gbangba ló ti ń bẹ ààrẹ ẹgbẹ́ TAMPAN, ìyẹn ọ̀gbẹ́ni Bọ́lájí Amúsàn àti gbogbo ayé mọ̀ sí Mr Latte. Bẹ́ẹ̀ nìyẹn dáríjì, tó sì jẹ́ pé láti ìgbà náà ìní Nkechi Blessing ìní ò ti tàpá sí àwọn adarí ẹgbẹ́ òṣèré mọ́. Ṣùgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn tó bá ṣàkíyèsí wọn rí pé Nkechi Blessing ojú ẹ̀ ti ń ṣọ̀wọ́n nídìí iṣẹ́ tíátà, bẹ́ẹ̀ ni kò fi bẹ́ẹ̀ ṣe tíátà bíi ti tẹ́lẹ̀ mọ́, èyí tí kò sẹ́ni tó mọ tó fà á. Ṣùgbọ́n nínú ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí ló ní Nkechi Blessing ìlú mà tú àṣírí ìdí táwọn èèyàn tí wọ́n fi rí nídìí iṣẹ́ tíátà mọ́, èyí òdì tí ojú ẹ̀ tó fi ṣọ̀wọ́n nínú àwọn fíìmù àgbéléwò tó ń jáde lásìkò yìí. Nígbà tó ń sọ̀rọ̀, Nkechi Blessing jẹ́ kó di mọ̀ wípé nǹkan tó ṣẹlẹ̀ òun ni wípé àwọn kan ni wọ́n gbógun ti òun tí wọ́n jẹ́ ká lòun nínú fíìmù mọ́. Nínú ọ̀rọ̀ tó kọ sórí ẹ̀rọ ayélujára Instagram ẹ̀, ìyún ìtàn pè ní story tí ó máa ń parẹ́ láàrin wákàtí 24, ìní Nkechi Blessing ti jẹ́ kó di mọ̀ ipa àwọn kàbá kan nídìí iṣẹ́ tíátà Yorùbá, àwọn náà ṣòun pa tó ń bínú ọmọ ológo tí wọ́n jẹ́ ká pè òun sí ìdí iṣẹ́ fíìmù mọ́. Nkechi Blessing ní látọjọ́ yìí tí wọ́n ti pè òun, níṣe lòun gba kádàrá tó ń gba kámú tó ń rọra ń bá ìgbésí ayé òun lọ. Ṣùgbọ́n tó ní bá tún ṣe wá fẹ́ máa gbógun ti òun ní ara àwọn iléeṣẹ́ ńláńlá tó ń fòun ṣe aṣojú níbi tóun ti ń rí owó tóun fi ń gbéra òun tóun fi ń jẹun, ó ní lè lòun mà nígbà ó ní ẹ ti gba oúnjẹ lẹ́nu òun nídìí iṣẹ́ tíátà Yorùbá. Ó nígbà tí èèyàn tó wá tó yín ibi tí wọ́n tó wá ti ń fi òun ṣe ìpolówó tẹ́sán òun di aṣojú iléeṣẹ́ ńláńlá tóun ti rí tọ́rọ́kọ́bọ̀, òun tó ti ń lọ bẹ̀ báyìí láti bá yí òun jẹ́. Olóhùn wà ní dákẹ́ o, ó nílé ní yóò di wàhálà, bẹ́ẹ̀ ló ní wọn yóò forí gbèpè. Tí ọ̀rọ̀ tí Nkechi Blessing sọ tó sì ya ọ̀pọ̀ èèyàn lẹ́nu pé ṣé irú ẹ̀ ó ń ṣẹlẹ̀ láàrin àwọn òṣèré tíátà tó ń bara wọn láyé jẹ́ tó.